Ẹ wò ó, tó bá jẹ́ ọ̀nà ojútùú ni fún àwọn orílẹ̀-èdè US, pàápàá jùlọ ààrẹ Trump, láti wá fọ gbogbo ilẹ̀ Yorùbá mọ́, kí ó kó agbésùmọ̀mí kúrò nílẹ̀ Yorùbá. Ẹ wò ó, mo fara mọ́ o. Kódà mo fi gbogbo orí àtẹsẹ̀ mi mọ́. Ta ló sọ bẹ́ẹ̀? Ààrẹ Ìbà Gani Adams ni o. Ó ti sọ̀rọ̀ sókè, kódà ó ti lahùn lórí oríṣiríṣi ìwà àti ohun tí ó ti bàjẹ́ nílẹ̀ Yorùbá látàrí wípé ètò ààbò tó mẹ́hẹ, pàápàá jùlọ náà ní ilẹ̀ Yorùbá. Ó wá sọ̀rọ̀, ó ní tó bá jẹ́ wípé ojútùú máa wà sí nǹkan tó ń lọ yìí, tó bá jẹ́ pé látọwọ́ àwọn orílẹ̀-èdè US ni, mo fààyè gbà o, mo fààyè gbà nítorí wípé ìwà mùjẹ̀mùjẹ̀ yìí ó ti dá ìjàmbá púpọ̀ lẹ̀ láàrin ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ó ti ṣe ọṣẹ́ ńlá. Oríṣiríṣi ìlú ni ìwà yìí ti ba ilẹ̀ jẹ́ dé o. Bí àpẹẹrẹ, ẹ jẹ́ ká lọ sí Kogi, láti Kogi ká bọ́ sí ilẹ̀ Kwara, láti ilẹ̀ Kwara ẹ má gbàgbé Èkìtì, pàápàá jùlọ ìlú tá a mọ̀ dáadáa Oǹdó, bẹ́ẹ̀ Ọ̀ṣun, Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ògùn àti Èkó, pàápàá orílẹ̀ Delta àti Ẹdó. Gbogbo àwọn ilẹ̀ yìí ni àwọn agbésùmọ̀mí ọ̀bàyéjẹ́ ènìyàn yìí ni wọ́n ti ṣe ní ọṣẹ́ o. Ó ní kódà tó bá ṣeé ṣe, ẹ má dúró de àṣẹ, nítorí àwọn aráabí ń pa wá ní ìpakúpa, wọ́n sì ń gbalẹ̀, wọ́n ń gba dúkìá àwọn ọmọ Yorùbá. Ó tún wá tẹ̀síwájú, ó ní àìmọye ọdún ni mo ti kọ àtẹ̀jíṣẹ́ sí gómìnà wípé ẹ dákun, ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ kí á lè lé àwọn agbésùmọ̀mí tí wọ́n ń da ilẹ̀ Yorùbá láàmú, nítorí wípé ó ti tó gẹ́ o. Bí àpẹẹrẹ, oríṣiríṣi ìwà ìbàjẹ́ tí àwọn agbésùmọ̀mí ti hù lórílẹ̀ Yorùbá. Àkọ́kọ́ ni odidi ọba aládé ti Olúkòrò ti ilẹ̀ Kòró ní gbogbo agbègbè Kwara, ìyẹn ọ̀gágun Major General Ṣẹ́gun Àrẹ̀mú ni a gbọ́ wípé wọ́n yin ìbọn pa nínú ààfin ẹ̀, nínú ààfin ẹ̀. Kódà lẹ́yìn tó ṣèyí tán, wọ́n tún jí ìyàwó rẹ̀ gbé lọ. Ṣé ẹ ti wá rí ìyẹn nìkan kọ́ o, àìmọye ọba bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ti dẹ́ẹ̀mí wọn légbodò. Bí àpẹẹrẹ, a tún gbọ́ wípé wọ́n tún mẹ̀mí ọba mìíràn balẹ̀, ìyẹn tí olórí Ìfọ̀n. Bẹ́ẹ̀ ni pàápàá náà jùlọ ní agbègbè Ondo, ọba Israel Adéwùsì ni a gbọ́ pé àwọn afẹ̀míṣòfò yìí tí wọ́n pa o. Kódà àìmọye àwọn oníṣẹ́ ọwọ́, oníṣòwò àti gbajúgbajà oníṣòwò, ṣé àwọn àáfàá tí wọ́n ti jí gbé la fẹ́ sọ ni. Ó ní àìmọye ìwà ìbàjẹ́ yìí tó ti gbilẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣé ká sọ pé àwọn obìnrin wa tí wọ́n ti fi ipá bá lò pọ̀, àbí àwọn àgbẹ̀ tó jẹ́ pé wọn ò lè jẹ́ kí wọ́n lọ sóko mọ́ látàrí pé wọ́n ń pa wọ́n nípakúpa, àbí bó dẹ̀ jẹ́ wípé àwọn arìnrìn-àjò tó jẹ́ pé inú fu àyà fu ni wọ́n fi ń rìnrìn àjò báyìí tí ọkàn wọn ò sì balẹ̀ mọ́. Ó ní gbogbo ìwà báyìí ni àwọn agbésùmọ̀mí tó ti lálẹ́ wù lórí orílẹ̀ Yorùbá. Ṣé ìwà ìjínigbé tó jẹ́ pé ó ti lọ káàkiri ilẹ̀ Yorùbá. Fún ìdí èyí, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá wọ́n ti ń rí i pé àwọn ń ṣẹ́gun. Ìdí nìyí o tó fi jẹ́ wípé tó bá jẹ́ wípé Trump ní ọ̀nà ojútùú Sí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí tó ń da ilẹ̀ Yorùbá láàmú. Ẹ wò ó, mo ti ṣetán o, mo ti fọwọ́ sí gan pàápàá, nítorí wípé ìdí nìyí tí mo fi kọ lẹ́tà sí gbogbo àwọn gómìnà, pàápàá jùlọ àwọn ẹlẹ́ṣọ̀ọ́ ààbò, wípé ẹ jẹ́ á sowọ́pọ̀ ká lé àwọn ọ̀daràn yìí kúrò lórí ilẹ̀ wa. Ó wà ní fún ìyàlẹ́nu, gbogbo àwọn olórí àti àwọn ẹlẹ́ṣọ̀ọ́ ààbò yìí, wọn ò kọbi ara sí i, níṣẹ́ ló ka ọ̀rọ̀ mi kún ẹni tí ò mọ ohun tó ń sọ. Ṣé ìwà ìbàjẹ́ tí àwọn agbésùmọ̀mí ti hù tí ó jẹ́ pé kò lóǹkà ni mo fẹ́ sọ, àbí èyí tí wọ́n ṣe ní oṣù kẹjọ inú ọdún 2025, níbi tí àwọn agbésùmọ̀mí yìí tí wọ́n ti wọlé, tó ti wọ baba ńlá lọ, ìyẹn ní ìpínlẹ̀ Kwara, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ṣe ọṣẹ́ gidigidi gan. Ìròyìn fi tó wa létí pé àwọn bíi 20 ará ìlú ni wọ́n jí gbé lọ o. Kódà àwọn 36, ìyẹn 36, ni a gbọ́ pé wọ́n pa lójú ẹsẹ̀ tí ò dẹ̀ sí nǹkan kan tó tibẹ̀ jáde. Ẹ wò ó, ara ìwà yìí rèé o, àbí tó ṣẹlẹ̀ lánàá lánàá ní ìpínlẹ̀ Kebbi ni, ìyẹn ní Government College Comprehensive Secondary School, Magadanko, Wasasu, ìyẹn local government, níbi tí a gbọ́ wípé wọ́n jí àwọn obìnrin 25, ìyẹn 25, ní àwọn ọmọ iléèwé tí wọ́n tún jí lọ ni. Ẹ wò ó, tó bá wá jẹ́ pé àwọn orílẹ̀-èdè US ní ọ̀nà àbáyọ, èmi fọwọ́ sí o, mo fọwọ́ sí, kódà mo fara sí pẹ̀lú. Nítorí wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, nígbà tí olóyè Sunday Igboho ń ṣe ìgbésẹ̀ láti rí i pé òun fi òpin sí ìwà wèrè yìí, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọn ò gbà á gbọ́. Èyí ló wá fa kí àwọn ará ìlú ní ẹ̀hẹ́n, ó dàbí pé ààrẹ wa ṣẹ̀ṣẹ̀ jí ni o, nítorí ìgbà tó jẹ́ kẹ́ ẹ ti kún olóyè Sunday Igboho níṣẹ́ lọ́pọ̀lọpọ̀ yín wò tẹ́ ẹ tún dìde ogun sí i, ṣùgbọ́n sìn ó ti ń bà yín, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ àwọn ará ìlú sọ pé kí wàá ní ládàrí ẹni tá a fi joyè àwòdì tí ò lè gbẹ́dìyẹ, tó túmọ̀ sí pé Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n ní kí lẹ jẹ́ ààrẹ fún? Ẹ mọ̀ sọ yìí lẹ́nu, torí ẹ̀ náà lẹ ṣe jẹ́ ààrẹ, ẹ bá wa ṣiṣẹ́ lórí ẹ̀ pàápàá. Tó a ò ní rí jù báyìí lọ nítorí wípé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu ni, àtẹ́lẹsẹ̀ yóò má bẹ̀nà wò, ẹni bá lá ò ní dé, òun lá ò ní dé bá o, ó dàbọ̀.